Number one governor. Number one governor. Kẹ́mi, thanks for the work, sir.
Ọ̀rẹ́ jẹ́ ìjọba mi ní ẹjẹ́ bọ́sẹ̀ gbẹ̀yìn. Ẹ ṣe. Amos.
Ẹ tì wọ́n lọ́sẹ̀gbẹ̀ lọ, tì wọ́n lọ́sẹ̀gbẹ̀. Push them.
Ee, súnmọ́ yìí bọ̀dá. Ẹ̀gbọ́n mi ẹ̀jẹ̀ súnmọ́ yìí ẹ̀jọ̀ ẹ̀jẹ̀ àríwá ẹ̀jẹ̀ má bínú. Ẹ bá súnmọ́ yìí dẹ̀dẹ̀.
Ṣọ́tí ṣọ́tí. Ẹ aṣíwájú Èkó. Our Excellency, number one governor. Number one governor. Number one governor, thanks for the energy.
Ẹ̀yin náà ẹ tì wọ́n sẹ́yìn, ẹ tì wọ́n sẹ́yìn, ẹ tì wọ́n sẹ́yìn, bàbá yín tì yẹn sẹ́yìn. Ẹ tì wọ́n sẹ́yìn. That's good.
Well done, sir. We appreciate your diligence.
Mummy Yusuf ló wà bẹ́ẹ̀, àwọn ló bá wọn sanitize ilẹ̀ yẹn sìn.
DJ, give us sanitation message. Give us sanitation message. Give us sanitation message.
Kékulé gbọ́ kó sọ fún toko, kádò gbọ́ kó rò fún ọ̀dẹ̀ pé gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú àti igbákejì wọn Dókítà Ọbáfẹ́mi Hamzat yóò darí àwọn lọ́gàálọ́gàá lẹ́nu iṣẹ́ ọba, àwọn ọmọ ẹgbẹ́ CDA àti gbogbo olùgbé ìpínlẹ̀ Èkó lọ bẹ̀rẹ̀ ìtanijí ṣíṣe ìmọ́tótó, kíkó gbogbo ìdọ̀tí àtàwọn pàǹtí játijàti tó wà ní Mushin lójúnà Agége Motor Road kúrò pátápátá. Ọjọ́ Sátidé ọjọ́ 14 oṣù kẹta ọdún yìí lẹ́tọ̀ ọ̀hún yóò wáyé. Àwọn akẹ́kọ̀ọ́ gbogbo tolórí tẹlẹ́mù nínú ilé àti lágbègbè náà pé kí wọ́n sowọ́pọ̀ pẹ̀lú ìjọba láti tún àyíká wa ṣe lóòrèkóòrè. Ká sì rí i pé àwọn PSP tíjọba fọwọ́ sí là ń gbé ilẹ̀ wa fún. Gbogbo wa la gbọ́dọ̀ rí i dájú pé àsowọ́pọ̀ gbégidínà ìtànkálẹ̀ àrùn lágbègbè kálukú wa. Ìmọ́tótó ló borí àrùn mọ́lẹ̀. Ìyẹn báyẹn ṣe ń borí ooru. Ìgbéga ìpínlẹ̀ Èkó àjùmọ̀ṣe gbogbo wa ni o. Iléeṣẹ́ ètò àyíká ìjọba ìpínlẹ̀ Èkó olùkéde.
Èyí àlàyé èyí kí ló dé?
Kéré o, kẹ́kùn lẹ́gbẹ́ kó sọ fún toko kádò kọ́kọ́rò fún ọ̀bẹ pé gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú àti igbákejì wọn Dókítà Ọbáfẹ́mi Hamzat yóò darí àwọn lọ́gàálọ́gàá lẹ́nu iṣẹ́ ọba, àwọn ọmọ ẹgbẹ́ CDA àti gbogbo olùgbé ìpínlẹ̀ Èkó lọ bẹ̀rẹ̀ ìtanijí ṣíṣe ìmọ́tótó, kíkó gbogbo ìdọ̀tí àtàwọn pàǹtí jatijàti tó wà ní Mushin lójúnà Agége Motor Road kúrò pátápátá. Ọjọ́ Sátidé ọjọ́ 14 oṣù kẹta ọdún yìí lẹ́tọ̀ yóò wáyé. Àwọn ń kẹ́pẹ́ gbogbo tolórí tẹlẹ́mù nínú ilé àti lágbègbè náà pé kí wọ́n sowọ́pọ̀ pẹ̀lú ìjọba láti tún àyíká wa ṣe lóòrèkóòrè, ká sì rí i pé àwọn PSP tíjọba fọwọ́ sí là ń gbé ilẹ̀ wa fún. Gbogbo wa la gbọ́dọ̀ rí i dájú pé àsowọ́pọ̀ gbégidínà ìtànkálẹ̀ àrùn lágbègbè kálukú wa. Ìmọ́tótó ló borí bóyá ṣe ń borí ooru. Ìgbéga ìpínlẹ̀ Èkó àjùmọ̀ṣe gbogbo wa ni. Iléeṣẹ́ ètò àyíká ìjọba ìpínlẹ̀ Èkó olùkéde.
Thank you very much. Thank you very much. Distinguished guests, ladies and gentlemen, please, let's welcome the Governor of Lagos State, Mr. Babajide Olusola Sanwo-Olu, and his deputy, Dr. Kadri Obafemi Hamzat. We also welcome the Secretary to the State Government, Barrister Bimbola Salu Hundeyin, the Head of Service, Mr. Olabode Agoro, as well as members of the State Executive Council, especially the Honorable Commissioner for the Environment and Water Resources, Mr. Tokunbo Wahab.
Hey, Baba, sorry, sir. Sorry, sir.
Body of Permanent Secretaries, please let us, please, all the vehicles that are directly opposite the high table, please, let's move. Let us rise for the national anthem after the count of three. 1, 2, 3. Thank you very much. We may be seated. The Governor of Lagos State, Mr. Babajide Olusola Sanwo-Olu, the Deputy Governor, Dr. Kadri Obafemi Hamzat, the Secretary to the State Government, Barrister Bimbola Salu Hundeyin, the Head of Service, Mr. Bode Agoro, members of the state, the Chief of Staff to Mr. Governor, Mr. Tayo Ayinde, Members of the State Executive Council, especially the Honorable Commissioner for the Environment and Water Resources, Mr. Tokunbo Wahab, the Special Advisor to Mr. Governor on the Environment, Engineer Olakunle Rotimi Akodu, Body of Permanent Secretaries in the Lagos State Public Service, especially the Permanent Secretary, Office of Environmental Services, Dr. Gaji Omobolaji Tajudeen, as well as that of the Office of Drainage Services and Water Resources, Engineer Olakunle Adebite. But distinguished guests, ladies and gentlemen, chairman of local government here present, especially Chairman Mushin Local Government, Honorable Tubosun Aruwe, as well as Chairman Odiolowo Local Council Development Area, Honorable Jakande Oluseyi. We also welcome Governor's Advisory Council member, Senator Ganiu Olanrewaju Solomon. We welcome all the community development committees and association members who are here with us. This morning, Mr. Governor and his deputy is symbolically flagging off the monthly environmental sanitation exercise in Lagos State. We all know that cleaning our environment is an everyday affair, but Mr. Governor is leading from the front. That is why today he has come out in his protective gear to come and clean the environment and send the right signals to every resident of Lagos State that Lagos must get cleaner. Distinguished guests, ladies and gentlemen, with your kind permission, let me welcome the Honorable Commissioner for the Environment and Water Resources, Mr. Tokunbo Wahab, for the welcome remarks.
Yẹn ṣe mo bọ̀, mo ti mú wá, mo ti mú wá. Ah, ó sì mẹ́ta bó sì kojú kan sáré mu sáré mu sí. Ọ̀gá pàṣẹ àní ìsàbọ̀ irú ẹ̀kọ́ lẹ́pẹ̀ wa náà.
Ọba Ailelu Aláìlúwà, Kábíyèsí, we welcome you, sir.
Thank you. Wọ́n ti sọ̀tì everybody palẹ́gbẹ̀ẹ́ mi ló ń block náà. Yóò ṣí sọ́jà wọn ló ti wá náà. Àgbà àgbà tí máa fojú ẹ̀rí lẹ́yìn. Yes. Mo bọ́ sọ́ba ọ̀jọ́ má bínú. Ìyá kan ṣe lè ká má mi sọ̀nà lórí. Ah, ariwo kan wà níbi kíní yẹn torí Ọlọ́run. Ah.
Mr. Governor, Mr. Babajide Olusola Sanwo-Olu, Mr. Deputy Governor, Dr. Obafemi Kadri Hamzat, the SSG of the state, Barrister Abimbola Oduniyi, the Chief of Staff to the Governor, Mr. Tayo Akinlade Ayinde, the HOS of Lagos State, Barrister Mr.
Ṣé record? Ní sùúrù máa tẹ̀ ó sì ń kíyàn.
Bode Agoro. On this, I will want to adopt the well-established protocol because of the deputy staff. Mr. Governor, I would also want to dispense with the written speech and speak extempore. Ladies and gentlemen, let me formally say this and say both world. Mr. Governor and his deputy are taking a very audacious step, a step that will redefine our state as a whole. For those who don't know, prior to 2016, we had a culture that emphasizes that cleanliness is next to godliness, and that once every month we take out time To clean up our surroundings and then maintain our surroundings sparklingly. However, for whatsoever happened in the past, we stopped it. And now waste, debt, and environmental challenges have become an existential challenge to us as a state. It's taken us over a year to debate, to talk, and to agree that it's time to reintroduce the monthly environmental sanitation. It's a plea to Lagosians. It's a plea that it's time for us to give up just 1 or 2 hours a month. Because in our marketplaces, every Thursday between 7 a.m. and 10 a.m., we observe the environmental every week. But this time around, we are saying to one another as a state that let us sit back once a month and observe the cleanliness of our environment like we used to before 2016. Let me assure you of this. We are not just waiting on this environmental sanitation. We as a state, we are also transiting from what used to be a linear waste management system, where we pick our waste and we dump the waste at our dump sites. We're now transiting to a position where waste becomes a resource, a resource for wealth, a resource for energy, and a resource for compost, fertilizer, recyclable plastics. We've done something at Ikosi Market, and that has given them hope. And we believe we should start something like Alamutu very soon, where we can start using their waste to give them energy, to translate to a resource for them as a market. On this note, I want to say thank you for everyone. My colleagues from ESCO, thank you for coming. Body of Permanent Secretaries, thank you for coming. And I'll yield the floor. Thanks.
Distinguished guests, ladies and gentlemen, let's appreciate the Honorable Commissioner for the Environment and Water Resources, Mr. Tokunbo Wahab. For those of us who might not be aware, Mr. Governor performed and joined in the cleaning right from the Empire end of the Mushin Agege Motor Road down to Olosha bus stop here. He joined in the cleaning alongside his deputy, Dr. Kadri Obafemi Hamzat. It is now my pleasure to formally invite to address this gathering the Governor of Lagos State, Mr. Babajide Olusola Sanwo-Olu.
Ta ló ní kinní? Ṣẹlẹ̀. Òun ló connect now, ẹ bá mú kinní yẹn. Èwo lélẹ̀? Ẹ ò ní láti connect eléyìí mọ́ now.
Thank you. Please be seated. Eshe, thank you. Thank you. I'll read my speech for 2-3 minutes before I actually make a few other comments. I think they've greeted everybody because it's a very, very serious exercise we are here for. It's not about protocol. It's not about acknowledging one person or the other. It's a very, very, very serious exercise and declaration that we have come to do here this morning. It's straightforward, it's important, but it's, for me, it's a defining moment for us. And I want to tell gentlemen of the press and everyone that the idea around what we're doing here this morning is for it to reach all the nooks and crannies of the state. We decided to choose this corridor, and you can see the amount of filth that we have to deal with this morning. And so, gentlemen, they say that a clean city is not achieved by government alone. A clean city is built by the daily actions of the people who live in it. You can see the condition on our streets, on our markets.
Our drainage channels, and our public spaces, they really, really reflect the seriousness that we need to take our responsibilities to one another and to the environment that we all share. In a city as large and dynamic as Lagos, of course, maintaining a clean and healthy environment must remain a collective civic duty. And I fought with some of my colleagues there. It's not a political rally. It's not to come and mention anybody. It's a serious thing. It's a collective civic responsibility. You know that many Nigerians will remember, at least all of you that are old enough, that our monthly environmental sanitation exercise was once a national practice. It was observed last Saturday of every month. And it became a way of life. People planned and ensured that they come out on sanitation day to work. It was a moment when citizens across the country come together to clean their surroundings, to clean their drains, and to contribute to an healthy environment. Here in Lagos, that culture of environmental responsibility, it became deeply embedded in our life and our community. It enforced a simple but important principle that a clean city depends not only on government, but on the discipline and the cooperation of its citizens. As we are aware, there was a court judgment that brought an end to that restriction of movement that accompanied that long exercise. And so as a government, we had always respected the rule of law and authorized the composition of our courts and the authority of our courts. But while the enforcement mechanism changed, the responsibility maintaining a clean environment did not change. The responsibility remained with us. And so today's symbolic flag off is therefore a renewal call on that civic responsibility. It is an opportunity for us to revive the culture, environmental consciousness in our communities and in our society. This time, it will be driven by awareness, it will be driven by partnership, and it will be driven by voluntary participation. Government will continue to strengthen waste management system, will continue to improve our drainage infrastructure, and will continue to support environmental enforcement across the state. But the truth remains that government cannot keep Lagos clean alone. Actions as simple as disposing of our materials, our package, our plastic bottles, our old wrappers, all of our solid waste can make a real difference. When waste is carelessly thrown on our streets, into our drains, the effect is that you see that no amount of work we do on this road, they will always remain failed. I cannot remember how many times I've tried to repair this road. I can't. CECC, Julius Berger, everybody has come to repair this road. But the problem is that you always dump the drainage, so you drop the waste inside the drainage. So the drainage gets filled up all the time. And so each of us, therefore, has a role to play. At our homes, all of you are looking at me. In your shops, in your markets, in your neighborhood, and in your places of work. I encourage you, as Community Development Association, as market leaders, as youth organization, as political groups, as religious bodies, as CDCs and CDA, as institutions across Lagos, to take ownership of this responsibility and help sustain a culture of cleanliness in our community. They say a clean Lagos begins with the choice that we make every day. Let us be part of that choice. Let us be part of a changed environment. For me this morning, it's not about great speeches. It's about the consciousness of our people.
It's about how do we want to live as a people. And all of you up there that are hearing me, it's not about me, because I will live here another 1 hour. But it's about the life all of you want to live. It's about the healthy condition that I want to live. Mo dẹ̀ fẹ́ sọ fún wa ní o. Kò ṣe pé ẹ kọ̀ pé Jàkó ló wá, kìnnì kan ló wá, Gọ́ọ̀sì ló wá, ó kú Sanwó-Olú, ó kú irọ́. It's a serious matter. Ìyá Boko Bórókì ni, àbí ìyá ọlọ́jà, wọ́n ìpè mí lánàá àbí jẹta, mo rí wọn. Ó ti bọ́ sọ́wọ́ yín sìn. Kábíyèsí, ó ti bọ́ sọ́wọ́ yín sìn. Chairman, gbogbo ẹ̀yin ọlọ́jà, community leader, gọ́ọ̀sì, àbí ẹ wà àdúgbò bó ṣe rí, ẹ wo gbogbo ẹ bó ṣe rí. Àwa dẹ̀ tí ò níran, àwa dẹ̀ tí ò rántí ibi tá a ti wá. Ìdọ̀tí wa kú ní gbogbo agbègbè wa, àwa ń gbé nínú ẹ̀, ìyẹn ò bójú mu. Tí 20 Sanwó-Olú ò bá wà, tẹ́ ẹ bá ti rí i pé iṣẹ́ tí ẹ kí gbogbo wa ṣe ni kò ní ṣeé ṣe, kò ní ṣeé ṣe. Àwọn ọlọ́mọ àyè ojoojúmọ́ náà ń jáde ló ń wá, bọ́ọ̀yẹ ń kó náà ni kọ́ tó tún dé ńjọ́ kejì, àtúntì dà sójú títì, àtúntì dà sí. Kò bójú mu, àbí bẹ́ẹ̀ kọ́? Kò bójú mu. Ìyẹn là á bára sọ lẹ́nìí. Ẹ̀yin obìnrin kì í ṣe t-shirt lẹ wá wọ̀. Jàkó ti di chairman, kò ń ṣe election la tún wá ṣe, àwa ṣiṣẹ́ ni. Iṣẹ́ yẹn dẹ̀ ní pé gbogbo wa nínú kíchìnì yín ká rò ó pé báwo gan-an lọ́mọ àti wà ń bẹ̀, pa àwọn PSP ló wà ń bẹ̀. Ẹ jẹ́ ká rò ó pé báwo la ṣe lè clean ní gbogbo àgbègbè wa. Wọléwọlé náà ń pè yín àbí? Káyìn náà wà. So it's a clarion call. It is not that we want to come and say that on the last Saturday now, we want to block road, we want to enforce something. We're not enforcing. We want it to be a partnership, a civic responsibility. A civic responsibility. It's not about me. It's about all of us. All of us. And when all of you do the right thing, then the work becomes easier. If you know that your PSP is not going to come until a Thursday or a Friday or a Wednesday, wait for the day in which they come and bring out the refuse. So we're just here to make a declaration. And we chose Mushin, my good people of Mushin. You are my good people. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ́ àwọn èèyàn mi tó dáa, orúkọ dáadáa náà la fi máa pè yín. Àbí bẹ́ẹ̀ kọ́? Commissioner, a fi wá fi ṣe significant break ni. Àsọpọ̀ ẹ̀yin lẹ dọ̀tí jù, ṣùgbọ́n a gbọ́dọ̀ wá ságbègbè tá a gbọ́dọ̀ fi bára wa sọ̀rọ̀ ni. Mo dẹ̀ sọ fún wọn pé kò ń ṣe pé a fẹ́ ṣe ọ̀rọ̀ púpọ̀ lénìí. N máa padà sórí títì ni a máa bẹ̀rẹ̀ sí kó ìdọ̀tí yẹn ni. A máa bẹ̀rẹ̀ sí kó ni. Iṣẹ́ tí n fẹ́ ṣe kan ṣe lénìí nìyẹn. Sọ ẹni tó bá ti ready láti bá mi ṣiṣẹ́, kẹ wá shovel, ká bẹ̀rẹ̀ sí clean gbogbo títì yẹn ni. Ká bẹ̀rẹ̀ sí kó gbogbo gọ́tà. Ká bẹ̀rẹ̀ sí kó láti èní lọ ni. Ṣé ẹ máa ṣe àbẹ́ ní ṣe? Will you do it or will you not do it? And this message have to go round the entire state. We want a cleaner Lagos. We want a better and healthier Lagos. We can do it and we will do it. But mind you, ìlú tí ò lófin kò lẹ́sẹ̀ o, ẹ̀ òfin máa tẹ̀lé o. Enforcement tó òyìnbó ń pè lófin, ó máa wá tẹ̀lé o. Because alam láwọn kan tó máa wọ́n máa sọ ara wọn di aláǹtakùn tó ní gbọ́ràn.
Kí lẹ pè wọ́n? Má jẹ̀yà. Àwọn náà má jẹ̀yà ni. We are going to enforce o, because we have come out now, we are going to put resources there. And we are putting resources there, there has to be enforcement. Because Lagos is competing with bigger cities of the world now. And we cannot be using mouth of dirtiness to compete. We want a cleaner Lagos. There is street lights everywhere now. There is street light everywhere now. Kò ń ṣe pé ká kàn ṣe street light. A fẹ́ kágbègbè wa náà kó clean. So it's just a significant announcement that we're using today to do. LAWMA, Ministry of Environment, Ministry of Drainage, Ministry of Local Government, Ministry of Physical Planning, all of them are going to be working together. All our chairmen, all of them are going to be working together. Ìyálọ́jà General, aha, àsìkò ti dé o. CDC, CDA, the time has come. Our various youth groups, the time has come. All of our ladies, the time has come. Let us go out and show to the world that Lagos can come up with a cleaner and healthier environment. I want to thank you all very much for turning out in large number. Today is just symbolic. On other days, we'll go to other local governments as well. And as we are doing it, they are doing it in other parts of the state as we're speaking now. Ṣé ẹ̀ ń gbọ́ mi lókè ńbẹ̀ yẹn? Aha. Ṣé ẹ má kàn kí sanwó, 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 sanwó mi fẹ́ ẹ̀. Sanwó onímọ́tótó leléyìí. Sanwó kí ni? Sanwó onímọ́tótó, kò ṣe sẹ́lẹ̀bù nìkan. Sanwó onímọ́tótó. Ẹ fèmí ṣe awareness. Sanwó onímọ́tótó. Ẹ má ṣe sẹ́lẹ̀bù mọ́. Sanwó oní. Sanwó oní. Sanwó oní. Ẹ bá mi polongo ẹ̀ káàkiri. Thank you very much. Thank you, thank you, thank you very much. Thank you.
Kéré o, kéku ilé gbọ́ kó sọ fún.
Wọ́n ní kí n sọ o. Every last Saturday, bó onílé jí kó jí àlejò ní o, pápápá pápápá ká ṣe láàrin aago 6:30 títí di aago 8:30, pápápá, 6:30 to 8:30 ní kíákíá. Morning shows the day. Ká sáré jáde, ká tún tún gbá, ká tún tún gbá. Gbogbo LAWMA, gbogbo àwọn gbogbo ọ̀nà máa ti jáde. Let us ensure from 6:30 to 8:30 every last Saturday, let us come out voluntarily. Let us show partnership with government. Let us take responsibility of our communities and our environment. Thank you very much. Thank you. God bless you. Let's go back to the field. Let's go and clean.
Thank you very much. Mr. Governor has said it voluntarily. 6:30 a.m. to 8:30 a.m. Every last Saturday, voluntary. So let us go back to the cleaning. Let us go back to the cleaning.
Sorry, sorry, sir. Sorry, sir. Sorry, sir. No vex, ọ̀gá mi. Yes, sir. Yes, sir. Yes, boss. Thank you, sir. Sorry, ọ̀gá mi. No vex, no vex, no vex.
Babájídé Sanwó-Olú àti ọbẹ̀ pé gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú àti igbákejì wọn Dókítà Ọbáfẹ́mi Hamzat yóò ṣe lóòrèkóòrè ká sì rí i pé àwọn PSP tíjọba fọwọ́ sí là ń gbé ilẹ̀ wa fún. Gbogbo wa la gbọ́dọ̀ rí i dájú pé a Sowọ́pọ̀ gbégidínà ìtànkálẹ̀ àrùn lágbègbè kálukú wa. Ìmọ́tótó ló borí àrùn mọ́lẹ̀. Ìyẹn bóyá ṣe ń borí ooru. Ìgbéga ìpínlẹ̀ Èkó, àjùmọ̀ṣe gbogbo wa ni o. Iléeṣẹ́ ètò àyíká ìjọba ìpínlẹ̀ Èkó, olùkéde.
Ó sì fẹ́ lọ clean níwájú.
Kéré o, kẹ́kùn lé gbọ́ kó sọ fún toko kádò gbọ́kọ̀rọ̀ fọ́ọ̀bẹ̀. Pé gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú àti igbákejì wọn Dókítà Ọbáfẹ́mi Hamzat yóò darí àwọn lọ́gàálọ́gàá lẹ́nu iṣẹ́ ọba, àwọn ọmọ ẹgbẹ́ CDA àti gbogbo olùgbé ìpínlẹ̀ Èkó lọ bẹ̀rẹ̀ ìtanijí ṣíṣe ìmọ́tótó, kíkó gbogbo ìdọ̀tí àtàwọn pàǹtí jàtìjàtì tó wà ní Mushin lọ́jọ́nà Agége Motor Road kúrò pátápátá. Ọjọ́ Sátidé ọjọ́ 14 oṣù kẹta ọdún yìí lẹ́tọ̀ yóò wáyé. Àwọn ń ké pe gbogbo tolórí tẹlẹ́mù nínú ilé àti lágbègbè náà pé kí wọ́n sowọ́pọ̀ pẹ̀lú ìjọba láti tún àyíká wa ṣe lóòrèkóòrè, ká sì rí i pé àwọn PSP tíjọba fọwọ́ sí là ń gbé ilẹ̀ wa fún. Gbogbo wa la gbọ́dọ̀ rí i dájú pé àsowọ́pọ̀ gbégidínà ìtànkálẹ̀ àrùn lágbègbè kálukú wa. Ìmọ́tótó ló borí àrùn mọ́lẹ̀ ní abọ́yẹ ṣe ń borí ooru. Ìgbéga ìpínlẹ̀ Èkó, àjùmọ̀ṣe gbogbo wa ni. Iléeṣẹ́ ètò àyíká ìjọba ìpínlẹ̀ Èkó, olùkéde. Kéré o, kẹ́kùn lé gbọ́ kó sọ fún toko kádò gbọ́kọ̀rọ̀ fọ́ọ̀bẹ̀ pé gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú àti igbákejì wọn Dókítà Ọbáfẹ́mi Hamzat yóò darí àwọn lọ́gàálọ́gàá lẹ́nu iṣẹ́ ọba, àwọn ọmọ ẹgbẹ́ CDA àti gbogbo olùgbé ìpínlẹ̀ Èkó lọ bẹ̀rẹ̀ ìtanijí ṣíṣe ìmọ́tótó, kíkó gbogbo ìdọ̀tí àtàwọn pàǹtí jàtìjàtì tó wà ní Mushin lọ́jọ́nà Agége Motor Road kúrò pátápátá. Ọjọ́ Sátidé ọjọ́ 14 oṣù kẹta ọdún yìí lẹ́tọ̀ yóò wáyé. Àwọn ń ké pe gbogbo tolórí tẹlẹ́mù nínú ilé àti lágbègbè náà pé kí wọ́n sowọ́pọ̀ pẹ̀lú ìjọba láti tún àyíká wa ṣe lóòrèkóòrè, ká sì rí i pé àwọn PSP tíjọba fọwọ́ sí là ń gbé ilẹ̀ wa fún. Gbogbo wa la gbọ́dọ̀ rí i dájú pé àsowọ́pọ̀ gbégidínà ìtànkálẹ̀ àrùn lágbègbè kálukú wa. Ìmọ́tótó ló borí àrùn mọ́lẹ̀ ní abọ́yẹ ṣe ń borí ooru.
Mò ń bọ̀.
Ìgbéga ìpínlẹ̀ Èkó, àjùmọ̀ṣe gbogbo wa ni. Iléeṣẹ́ ètò àyíká ìjọba ìpínlẹ̀ Èkó, olùkéde.
Ìjà bọ́lẹ̀. I hope you said that. Jẹ́ ká lọ wájú yẹn.
Màmá ilẹ̀ jọ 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 kò mẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ jọ sá, ẹ jọ sá.
Ẹ jọ̀ọ́ máa, ẹ jọ̀ọ́ máa live.
Ẹ jọ máa madam. Bàbá ò gba púpọ̀. Ó ṣáà rí. Àrírú kúrú ló pé àwọn ìdára sọ. Ó ṣáà ti rí bàbá rárá. Ó ti rí bàbá rárá bàbá Èkó. Ó ti rí bàbá. Gbà gbé kébù ẹ̀ rẹ̀. Oṣù bá probo. Wọ́n bẹ ṣe ń tábì jábì.
Ó yá, interview.
Àjùmọ̀ṣe àjùmọ̀jẹ.
Sorry, sorry. Interview, interview.
Lámídé. Sorry.
Interview, LTV.
Lákìní náà, ọ̀tẹ̀ ní ẹjọ́ kó sí ìjà. Sorry, sorry.
Relax, relax.
Sorry, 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 sorry.
Relax, relax, relax. Keep relax.
Yes. Want to match them.
Thank you.
Mr. Governor, we want to know if it is starting this month of March.
Let him come there. Let my reporter come there. Oh yeah, reporter, yeah,
Interview, TVC.
Easy now.
Probably in 2 weeks' time, abi?
Yes, our 10 o'clock news.
In 2 weeks' time. But we will do a lot of sensitization.
If we are starting this month of March, we want to know if it is starting. Starting this month of March.
Gentlemen of the press, thank you. So we just witnessed our symbolic environmental cleanup exercise. Like I mentioned, we want to reintroduce it, but we want to do it differently. We've taken time, it's taken us almost a year, over a year, to ask, to analyze, and to collectively come to an agreement with various partners on how is the best form to do this. And we're going to statewide start from the end of April. But between now and the end of April, there will be symbolic movements like we've done here. Food buying, identify partners more, and local communities, so that the model that we use in Alimosho might be different from the model we use in Agege, might be different from the one we use in Badagry, or the one we use in Mushin. So that we design a template that suits different places. But at the end of the day, we think that a 2-hour exercise will not be too much, that we all collectively have agreed to. 6:30 to 8:30 on the last Sunday, Saturday in the month. I think it is we, the citizens, that are bringing about this idea. It is we, the citizens. It's not government. It's not one arm. It is we that have come to the reality that we cannot continue to live in the past. And so as a people, we cannot sit back and fold our hands. That's why I'm enjoining all of you to join us. There is going to be a lot of advocacy, a lot of communication between now and end of April. So you can see that there is ample time for us to identify with partners, to identify with public and private sector organizations, to identify with civil society groups, to identify with unions, market women, market men, youth groups, where everybody will have an idea of what they want to do, and we will work collaboratively. Because Cannot sit and fold our arms and deceive ourselves that we are okay with what we're seeing. And so, if we're not comfortable with that, then we need to be able to do something. Right? And doing something is what we have come here to symbolically demonstrate. And you can see that there's a lot of work to be done. There's a lot of work to be done. And I want to enjoin you, gentlemen of the press, to please to give this all the right reportage and all the right narratives that will make it a win-win for all of us. It's about our environment, it's about our health, it's about our living spaces. And like I said, we can't do it alone. Thank you very much. Thank you.
Adams.
Wọ́n ti gbà, wọ́n ti gbà. Lẹ́yìn àwọn lẹ́yìn interview. Ṣẹ́fẹ́ àti ṣàlè cut by ká lọ bẹ̀rẹ̀ interview.
Ẹ sí mẹ́gbà tó sọ̀rọ̀ ẹ ti record.
No, I know, no, ẹ
Ó lẹ́ ń lọ. Ẹ́.
ẹ ká lọ síbẹ̀ ká bá ká knock interview. Ẹ́ Ministry àbí? Lọ́wọ́ wọ́n sì wà lẹ́yìn. Ẹ àwọn gómìnà ló ń lọ yìí. Àwọn náà ti lọ tọ̀nù. Ẹ̀yìn àwọn náà.